Hey, wow. Ah, ogun tó ní Balakov ni.
Àdúgbò lẹ́ ń gbé?
Ìmọ̀ta ni.
Ọbàjọ bad road ló máa fa ẹsẹ̀ yìí. Èèyàn ní máa fẹsẹ̀ lọ́nà mọ́ta iná kó straight.
Ẹ jẹ́ má ta.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ àgbàdúrà. Ṣé kó gbàdúrà fún yín?
Jésù.
Gbogbo àwọn tí wọ́n pín ẹsẹ̀ yín hànú. Gbogbo ìgbìmọ̀ tó ha ẹsẹ̀ yín dání, Ọlọ́run kó bá yín ṣa ẹsẹ̀ yín jọ. Kó gbà padà fún yín. Spiritual ayé yín là ń wò yìí, physical kan sọ pé ogun wà, ẹ bọ́ lọ́wọ́ ogun.
Àmín Jésù.
Auto refill. Ah, ah, auto refill òde ọ̀run kó bá yín refill ẹsẹ̀ yín.
Àmín Jésù.
Jésù Olúwa. Ẹ pẹ̀lẹ́. Spiritual problem ayé yín ó lè sà. Níta mo rí pé má yóò kọ owó láti ọ̀run. Ẹ kọ nothing. Ekiri múlẹ̀ lọ́rùn, ẹ̀ ń sáré bọ̀, eré burúkú lẹ̀ ń sá. Mi mọ tó ń kan yín, mi mọ tẹ́ fẹ́ sáré wá ṣe láyé. Ayé náà lédè tẹ̀ rẹ́sẹ̀ fi rìn yìí. Ẹ̀ ń sáré bọ̀, ẹ̀ ń sáré bọ̀, ibi tẹ́ ti ń sáré bọ̀ lẹ́ ti fẹsẹ̀ kọ́. Ẹ dúró mú owó. Ẹ̀ ń sáré bọ̀, kí lẹ fẹ́ wá ṣe láyé ń sìn tẹ́ ẹ̀ ń sáré bọ̀? Ẹ ti délé ayé báyìí. Now, òun lẹ̀ ń gbé problem kiri báyìí. Ẹ kọ́ gbogbo nǹkan, ẹ kọ́ owó. Bẹ́ẹ̀ ṣe wá kọ owó tẹ lọ yìí, mo rí pé áńgẹ́lì kan lọ bá yín kọ owó, ó wá bá yín gbé. Bó ṣe ń gbé, áńgẹ́lì tó gbé owó ló ń lọ lọ́ọ̀kan yìí, ó yẹ kẹ́kọ̀ọ́ gbà lọ́wọ́ ẹ lè meet up pẹ̀lú ẹ̀. Ẹ̀mí ẹ̀ dẹ̀ sọ wípé kẹ́ tó rí owó yẹn gbà, kì í ṣe pé ẹ máa rìn lásán, ẹ máa sá eré gba owó lọ́wọ́ áńgẹ́lì yẹn ni. Ẹ̀yin lẹ̀ lẹ́sẹ̀ tẹ́ fẹ́ fi sáré yìí, báà lẹ fẹ́ dìgbà lọ́wọ́ ẹ̀?
Ah, daddy, máa lè pa.
Ẹ tún máa láńgẹ́lì pa.
Máa lè pa.
Pẹ̀lú ẹsẹ̀ wo?
Eléyìí náà ni.
Wow.
Lẹ́ máa fi lé. Ẹ lé kí n wò.
Wọn ò ní kó láńgẹ́lì.
Jésù, ẹ lè rí mú, ẹ lè rí.
Showing now on Premium TV.
Adekaz